Ẹ káàsán, ẹ káalẹ́, a tún ti gbede. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, according to the time. According to the time tí mo bá bá gbogbo àwọn lazy youth. Kò yà yín lẹ́nu pé wọ́n ní Lady K tún gbede. Kí ló mean by lazy youth? Ẹ lazy youth lèmi náà, ṣé èmi náà ṣe lazy youth ni? I'm also a lazy youth náà, kò jẹ́ big deal. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá bá gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àtẹ̀yin lazy youth àtẹ̀yin Yorùbá nation. According to the time tí mo bá bá gbogbo yín, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú kó lè dá kó lè dá, ẹ kú ìgbìyànjú. Ẹ̀yin wọ́n Nàìjíríà how market ṣẹta, báwo ni ṣáájé wọgbá, báwo ni sales, ṣé gbogbo ẹ mú yes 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 àbí gbogbo ẹ mú no no no? Wọ́n bá yín wí o, ẹ̀yin lazy youth. Madam Olúrẹ̀mí Tinubu bá yín wí, the first lady of our time, the one and only Chief Mrs. Senator Ambassador Doctor Lawyer, gbogbo ẹ. Kí ni ká tún fi kọ, kí ni ká tún fi pè wọ́n náà o? Ẹ mọ̀ pé mi ò lọ school. Kí ni ká tún fi pè wọ́n o? Ẹ jẹ́ sọ fún mi, ẹ bá kọ sí comment section bẹ́ẹ̀ ṣe wọ̀ mí. Kí ni ká tún fi pè wọ́n? Kí ni ká tún fi ọ̀nà wọn? Orúkọ wo ni ká fún wọn? Yèwọ́ ni ká fún wọn? Yèyé of youth, yèyé of lazy youth, Chief Senator, First Lady, His Excellency, Yóyá ISCC, yóyá gbogbo gbogbo ẹ gbogbo ẹ, yèyé of lazy youth, wọ́n bá yín wí, ẹ bọ́ síbí o. Kò shock yín èyí tí mo tún gbé dé aláwọ̀ ní bá yín mòfò sẹ̀ confam làwọn máa mú wá fún yín. Ìròyìn Daily Point la tún gbé dé o. Ọlẹ́ yìí yé lazy youth, ẹ̀yẹ lẹ́bi tẹ́ẹ̀ní iṣẹ́ Nàìjíríà tó jẹ́ pé ṣe ní kẹ́ máa tọrọ owó oúnjẹ kiri ṣọ́ṣọ̀ṣọ́. Ọ́ ń pè yín ní bíbá yìí ò. Ta ló kọ́ ránṣẹ́ sí yín? Ta lẹni tó ránṣẹ́ sí yín? First Lady of Nigeria, First Lady Mama Jagaban, Mama Jagaban, Mama Webo Jagaban of Lagos, na him dey call una. Wọ́n lé lébi ní yẹn tí láìkí kẹ́ máa tọrọ owó jù. Ọlọ́jọ́júmọ́ láràárọ̀ lẹ́bẹ̀ wá sílé àwọn wá tọrọ owó oúnjẹ. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. First Lady of Nigeria, kí ni ìtumọ̀ First Lady? Tí a bá pe Olúrẹ̀mí Tinubu tó jẹ́ First Lady wa nísìn, tí a bá pè yín ní ìyá Nàìjíríà, ìyá Nàìjíríà lẹ jẹ́. Tí a bá pè yín ní First Lady, ó túmọ̀ sí ẹ ti di ìyá gbogbo wa ní Nàìjíríà yìí. Ṣé abiyamọ títí yóò kí rẹmọ lẹ́kùn ni ó máa ń dákú ṣòro ayé ọmọ? Ẹ bá mi ṣí ètò. Ó dà pé abiyamọ títí wọ́n sọ lójú. Lady K, ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o. Èèyàn First Lady, màmá ẹ̀dẹ̀ ni o. Ẹ màmá ẹ̀ tó lọ ẹ lọ́wọ́ gbà tó wà kékeré, tó ń jó fún wọn ní ẹ kí ló ń kọ bíbá yìí o? Mo fẹ́ rántí orúkọ bẹ̀ yẹn lẹ́kọ̀ọ́ tí yẹn ń ẹ lọ́wọ́ báyìí, tí wọn náà jó tó ń kọrin fún, tó ń sọ̀dí wúkẹ̀wúkẹ̀. Ìgbà yẹn Lady K sì kéré, bí tẹ́ bá ti mọ̀ pé ìyá Lady K ní City Hall. Mo rántí, mo sọ jí, mo sáré lóògùn ìsọ̀yẹ̀ mi ní City Hall lẹ́kọ̀ọ́ ní Lady K bá jó ní First Lady tí ìtẹ̀ tí mo gbọ́ sí máa wá di First Lady lọ́ba ń dán mi lọ́wọ́. Ọlọ́run mi ò ṣeré o. That was 90s. Lọ́ba dán mi lọ́wọ́ ní City Hall, lọ́dọ̀ mi lọ́wọ́. Àṣà tìgbà yẹn láti mọ̀ pé ẹ máa jẹ̀yà, ẹ wá jẹ̀yà ṣe wá pariwo pàwọn lazy youth wá tọrọ owó jẹ lọ́wọ́ yín. Ṣé wọn ò bá mi ṣe yín mà? Ẹ ẹ ṣé wọn ò bá mi ṣe yín? Ẹ̀yin tẹ wà nínú post tẹ wà yẹn, tí yàdé jẹ mẹ̀kúnnù, kí lẹ expect from them? Oh, ilé Lady K nìkan ti wá tọrọ owó. Kí ló ń gbóyún tẹ̀yìn ò wáṣẹ́ fún wọn? Ẹ jọ, First Lady, Lady K, bàbá mi, First Lady Olúrẹ̀mí Tinubu, iléeṣẹ́ mélòó lẹ ti dá sílẹ̀ fáwọn aláìní? Company mélòó lẹ dá sílẹ̀ tẹ́ fi empower àwọn obìnrin gẹ́gẹ́ bí ìṣe yín láwùjọ, gẹ́gẹ́ bí ìyá ilé?
Gẹ́gẹ́ bí ìyá ní ilé. Ẹ̀yin èèyàn, ó ti get started, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ tí rí kankan. Màmá ò tí lọ́dún kan bẹ̀ ó ti ń bu yín, ó ti tẹ̀sí yín ní lójú. Ẹ má gbàgbé pé ẹ̀kejì rèé tí Olúrẹ̀mí Tinubu tó máa pè yín ní lazy youth. Àti ẹ̀gbọ́ngbà tí wọ́n ti débẹ̀ tán, ọkọ̀ bu yín ni wọ́n ní lazy youth ní yín, ẹ̀ fẹ́ ṣiṣẹ́. But this time around, bàbá wa gbé wa débẹ̀débẹ̀, wọ́n lẹ lazy, ojoojúmọ́ lẹ wá tọrọ owó oúnjẹ nílé àwọn bàbá Tinubu. Ẹjọ́ ṣọwọ́ Lady K nìkan ti lọ tọrọ owó àbọ̀wọ̀ ìyá ẹ̀. Ìgbà tẹ́ mọ̀ wípé ẹ lè ṣe, kí lẹ débẹ̀ fún? Wọ́n làkúkú joyè ó sàn ju mo joyè ẹnu mi ò ká ló lọ. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ tó yè é jẹ, ẹ lè rẹ mẹ̀kúnnù lẹ́kún, ẹ lè dùn mẹ̀kúnnù nínú, ẹjọ́ kílẹ̀ wá bẹ̀? Ṣẹṣẹ lẹ lọ síbẹ̀ láti bà tiwọn jẹ́ ni? Ìbéèrè òfàjà o. With due respect, with what? Due respect, tó lẹ̀ sì jèmi lówó kékeré mi tẹ promise wá gbà yẹn tí mo wà ní school tẹ́lẹ̀ máa kó wa d'Àbújá. Àgbárígbàbọ̀ ẹni team school mi ó fè ẹ̀ kó àwọn another team lọ. At the end of it, agbada gbọ́ pé òjòrò lọ ṣe. Ẹ gbọ́dọ̀ wọ́n pẹ̀yìn kọ́lẹ̀ kaskọ́ọ̀sì ìjọ yẹn pẹ̀lú bí mo ṣe jó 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 tẹ́yìn ro mí tí mo jó bàtà bó bá ṣe pé mi ní wọ́n ní ní wọ́n ní ùbá fapá jó fapá tí mo wọlẹ̀ bí òkòtó, tínú tiyín náà dùn níbi tẹ́ jòkó sí pẹ̀lú polo white àti jeans àti face cap. Ah, ìyá tó gbá ski ọmọ ẹlẹ́lẹ̀ yóò bàjẹ́. Tẹ́yìn náà ṣe kí ni tẹ́ fòdìdé pé wow, kí lórúkọ ẹ? Bọ́lọ́lá Délé Olúwakẹ́mi. Ẹni wow, ẹ béèrè lọ́wọ́ àwọn tó kù. Ẹ bá bẹ̀rẹ̀ sí ní dowó bò wá, ẹ bá ní ká má worry, a máa wọlé s'Aso Rock, àwa la máa jó international fún Naija. Ṣé mi mọ̀ pé kọ́ ló bá dé, ẹ kàn gbé wa l'handicap ni. Ìyá handicap lẹ gbé wa. Now ẹ láwọn lazy youth, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹbí kọ́ mo sọ bẹ́ẹ̀ yẹn, bá mi gbójú ayọ̀ sókè. Ẹ wo news tẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ láti ọ̀dọ̀ màmá wa Olúrẹ̀mí Tinubu, aka the one and only Aya Jagaban of Nigeria, the one and only Yeye of lazy youth. Torí ẹ ti di ìyàwó lazy youth. Tẹ bá làwọn youth wa lazy, màámi, àfijọ́ yín. Ogún ta jẹ lára yín ni àrógùn gidi jẹ lára yín ló jẹ́ lazy. Tá a bá rógùn gidi jẹ lára yín ni pẹ̀lú bọ́lá ń ṣe kẹ́yìn tó láti gbà tẹ́ tí ṣe senator. Tí a bá fi odidi odidi state kan sọ wípé yes, Màmá Jagaban ló ń control ẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n empower esma, kò tí pọ̀ ju. Ọlọ́run kẹ́yìn gidi, ó kẹ́yìn gidi, ó ṣiṣẹ́ ọ̀làyẹ sílẹ̀ yìí, ọláyé wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà gbàgbé ni gbẹ̀tẹ̀ nǹkan bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀yẹ bá wa ṣí ẹja ara wọn létí, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Màámi Olúrẹ̀mí Tinubu, ìgbà tẹ́ nǹkan pè, kí lẹ sọ fún wa? Ìbéèrè tí ó fàjà, ṣé lẹ sọ fún wa wípé ẹ ṣé lẹ sọ fún wa wípé ẹ̀yin ò lọ síbẹ̀ láti lọ kówó jẹ because Ọlọ́run ti bless ìdílé yìí? Àwa náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé yes, Ọlọ́run pọ̀ mi ọlà sílé yìí, ó pọ̀ gbogbo omi owó pọ̀ sílé yìí, àgbọ̀ǹgbẹ omi owó ilé yìí ló wà, àyágbá yamuyamu odò owó ilé yìí ló wà. Àwa náà mọ̀. Why tẹ wá pé àwọn youth ní lazy youth? Màmá, ìyá ọlọ́jà mélòó lẹ empower? Youth mélòó lẹ empower? Ọmọ tí ò lọ school mélòó lẹ rán ní school tí òkìkí ẹ̀ kàn? Ilé aláìní mélòó lẹ kọ́? Ọjà mélòó lẹ kọ́ fún àwọn arúgbó tí wọ́n ń tàràkà létí títì láti wá jíjẹ múmu? Youth tí ò ní ṣẹ́, kí lẹ wá fún wọn? Ẹ̀yin wá lè bọ́ síta sí kẹwàá bragado, kẹwàá máa bragado, kẹwàá máa sọ wípé lazy youth, lazy Lagos youth, always in my house for free money. Màmá, lẹ́nu títí yín, lẹ́nu títí yín, ẹ̀rí pẹ́lẹ̀ tí wàá lẹ́tìkẹ́. Bàbá Tinubu, àtìgbà tẹ́ ti débẹ̀, tí bá ṣe mistake, ẹ débẹ̀ nínú oṣù karùn-ún, oṣù kẹwàá la wà báyìí, ẹ ti lò 5 months lórí àléfà. Ẹ ṣe senator for good 16 years in Nigeria. Ṣé ẹ mọye tí ẹ generate Ní orí àléfà senator, ọkọ yín jẹ governor. Láti ìgbà tí ọkọ yín ti jẹ governor lọkọ yín ti control Lagos State títí di ìsín. Ọkọ fi àwọn camouflage síbẹ̀ ní bàbá ló ń rule Lagos State, tó túmọ̀ sí wípé atótilétọ̀ ní owó ìwà ńlẹ̀. Àtìgbà táwọn youth tẹ́ ẹ pè ní lazy youth tó tí wọ́n wá sílé yín everyday tẹ́ sọ, according to kan tí pépà gbé jáde nípa yín tá a wò yìí tí ẹ sọ yìí, láti ìgbà tí wọ́n ti wá kó tó wá di pé ó ti kà yín lẹ́yìn lẹ́fi voice out, àbí èmi náà mọ̀ pé kò easy, ó ti sú yín. Ẹjọ́ torí tọlọ́run tó ti wá tọrọ owó yẹn, kí ni nǹkan tẹ́ gbé ṣe fún wọn? Ẹ fún wọn 5,000, 2,000. Ṣé bí wọ́n ṣe wá sílé yín láti ìgbà yìí, ṣé owó tí ẹ máa fi kọ́ ọjà fún wọn, àbí empower wọn, àbí dá factory kéékèèké sílẹ̀, bó tiẹ̀ jẹ́ kọ́mọ́ iléeṣẹ́ pure water, àbí iléeṣẹ́ biscuit, àbí iléeṣẹ́ gàrí, àbí iléeṣẹ́ kí làwọn oúnjẹ, kó tiẹ̀ jẹ́ bakery, iléeṣẹ́ bread, kẹ́ dá farm sílẹ̀, bó ṣe ń wáyé kẹ́ máa gbà wọ́n wọlé síbẹ̀. Bó ṣe ń wáyé pé ẹjọ́ mo tún ti dé o, ìyá lazy youth, lazy youth ti dé o, tí wọ́n sọ fún yín pé màmá lazy youth o, èmi ọmọ yín lazy youth tún ti dé o, ẹ ṣàánú mi o. Ok, ìwọ, ìwé wo ló kà? Kí ló lè ṣe? Ó yá, bọ́ sí farm, bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní factory, bọ́ síbi tó ti ń produce, ìwọ bọ́ síbi tó ti ń pack, iye báyìí ní salary ẹ lóṣù. Ó yá, àwọn ọjà yìí a fẹ́ máa tà fún àwọn aráàlú lọ́pọ̀ yanturu kọ́ máa jẹ́ ìyá owó ìwà ńlẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Ẹ wá pariwo ẹ̀ ní tìjùmọ̀ mọ́ mi, màámi tó gbàsíkì, màámi tó sexy, màámi tó sexy, Olúrẹ̀mí Tinubu tó sexy, aya Jàgàbá, màmá Jàgàbá, ẹ̀yin wá bọ́ síta, ẹ wá pariwo wípé àwọn lazy youth wọ́n wá sílé yín everyday, wọ́n wá gbowó. Ẹ mọ̀ pé yín gan lazy, because tí ẹ bá lazy ni, gbogbo owó tẹ rí níbi iṣẹ́ kí láti pè ẹ níbi senator tẹ jẹ, ẹ ti fi invest, ẹ fi invest lọ́pọ̀ yanturu. Ẹ wá gba àwọn ọmọ yín lazy youth yẹn, ẹ wá gbà wọ́n síbẹ̀. Àwọn ọmọ yín lazy youth tí ogun Nàìjíríà jẹ́ kó kàwé, tí ò jẹ́ kó ríṣẹ́, ẹ wá gbà wọ́n síbẹ̀. Ẹ wá wo bí yìí ṣe máa tó láwùjọ. Ẹ ní sáré kiri máa lébò bẹ́ẹ̀ ni ọmọ bọ́ta dìbò fún yín ni. Bí bàbá Jàgàbá bí wọ́n ṣe empower àwọn boys, àwọn ó ti yẹ yín, àwọn ọmọ MC and Co. Mi ò fẹ́ fi gbogbo ẹnu pé ẹ̀yin ìyá lè bá kọ́ sí comment section o. Ọ̀fẹ́ lówù, ọ̀fẹ́ lọ́wọ́ títẹ̀, ẹ̀tẹ̀ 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 comment lọ, ẹ bá mi share. Bí bàbá Jàgàbá bí wọ́n ṣe empower àwọn boys ní Bourdillon, lóṣòdì, ní gbogbo ẹ̀, káyìn náà wá empower àwọn lazy youth yẹn, kẹ wá wá business, kẹ wá factory, kẹ wá iṣẹ́ fún wọn. Àwọn lazy children wọn, lazy youth wọn ní wá sọ́dọ̀ lazy mama o wá tọrọ owó o. Àwọn lazy youth wọn ò ní wá sọ́dọ̀ lazy first lady wá tọrọ owó. Esma olówó kan láàrin ẹgbẹgbẹ̀rún òtòṣì èèyàn, òun gangan lólórí olòṣì èèyàn. You are also a lazy mother. Ẹ jẹ́ ká wọ àwọn ọmọ tẹ build tí kì í ṣe biological children yìí. Màámi, ọ̀rọ̀ ni mò ń bá yín sọ, tó wù mí bá le, ẹ má bínú. That is how tèmi ṣe máa ń sọ̀rọ̀. Tó bá ti come to ká sọ tòótọ́, I'm a true sayer, I'm a true sayer. Kì í ṣe pé mo fẹ́ gbéná wojú yín. Mi ò tó gbéná wojú yín, ìyá Olúrẹ̀mí Tinubu. Mi ò tó sọ̀rọ̀ sí yín, mi ò tó yájú sí yín, mi ò tó gbé bàtẹ́sẹ̀ yín, but màá bá yín sòótọ́ ọ̀rọ̀. Bàtẹ́sẹ̀ yín ni mi ò tó gbé, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ó tó jáde láti ẹnu mi sí yín mà. You are now the mother of the nation. The youth responsibility belongs to you as a mother. Ẹ ní ẹ̀tọ́ láti bọ́ síta kẹ́ wá sọ wípé àwọn lazy youth. Who turned them to lazy youth? You are the one, because you did not provide their needful. Tí ẹ bá provide nǹkan tí wọ́n need ni, they will never become a useless or a lazy youth. So it has shows that Ẹ̀yin fúnra yín mà ẹ lazy, torí tẹ̀ bá lazy ni, gbogbo owó tẹ kó pamọ́, gbogbo owó tẹ gbà níbi senator, gbogbo owó tẹ ní ní ìpamọ́, ẹ ní kàn lọ kó pamọ́ síbì kan, ẹ fi invest fún àwọn lazy youth. Ẹ̀yin náà nílè wá jẹ́ lazy mother, ẹ nílè wá jẹ́ lazy first lady. Esma, gbogbo àwọn tẹ pè ní lazy lazy, do you think they are happy coming to you every day to beg for money? They were not. Condition ogun ibi tí wọ́n bára wọn ní Nàìjíríà ló sọ wọ́n di lazy lazy, and you cause it because you have a little capacity. You have a little capacity to empower most of them, some of them, but you refuse to do it because they are not your children, they are lazy youth. You forget that the more you become a mother of the nation, you are their mother. So you too, you are a lazy woman, lazy mother. Like mother, like children. Làwọn youth yẹn. All the youth you call, including me, I'm also a youth o. Gbogbo àwa youth tẹ́ pè ní lazy youth. Èmi ò dẹ́nu ọ̀nà yín wá beg for money rí o. But the more you call youth, I'm also a youth. And you did not separate it pé youth tó jẹ́ orúkọ báyìí báyìí. You said Lagos, you said lazy Lagos youth always in my house for free money. So you ṣe kí ni, ẹ kó everybody papọ̀, gbogbo lazy youth tó wà lẹ́kọ̀ọ́, and including me, because I'm jobless, mi níṣẹ́. Gbogbo ẹni tí ò bá ti níṣẹ́ ní Nàìjíríà is a lazy youth. Gbogbo ẹni tí ò níṣẹ́ ní Lagos State, lazy youth ni wọ́n. And you are you First Lady Olúrẹ̀mí Tinubu, you are also a lazy mother. You fail to do your duty as a mother of the nation. Ó yẹ kẹ́ help everybody. Òótọ́, you cannot do everything because the population of the people is more than what you can do, what you can help. But assuming you even help, let's say, assuming we divide the population of the people into 10, you help like 2% or 3%, wọ́n máa gbóṣùbà fún yín pé, ah, ìyá ìgbìyànjú bí ìyá ìṣe táwọn first lady, àwọn first lady, àwọn governor, àwọn senator, tí gbogbo àwọn tó kù náà bá ṣe bẹ́ẹ̀ ni, ìyà máa dínkù díẹ̀ láwùjọ wa. Ìwọ̀nba ló máa fi ọwọ́ àbùkù kan olóṣèlú àbí olórí ìlú mọ́. Now, ẹ jẹ́ ká tún padà sọ́dọ̀ bàbá Jàgàbà. Ah! Nàìjíríà news tún lélẹ́yìí o. Lẹ́ni kẹfẹ́ ka news. Nigeria rank fourth on the World Bank borrow list worth 40 billion, 40.3 billion debt. Ẹ jẹ́ tún kà mọ́ ní code. Ẹ lè má gbọ́ pronunciation mi yẹn dáadáa, but màá ẹ wò kè má gbé síbẹ̀ fún yín kẹ̀kà fún ara yín bẹ̀. Wọ́n ní Nigeria rank fourth on World Bank borrows, hey, list with, ẹgbàdúró owó tọ́lẹ̀ borrow, $14.3 billion. Ẹ lọ ṣe sí náírà kẹsìmọ̀ iye tó jẹ́ gbèsè tẹ́tù jẹ, owó tẹ borrow. Baba Jagaba, your wife, he call us lazy youth. You say you borrow $14.3 billion fún debt. Ẹ jọ sà, kí lẹ fi ṣe? Ẹ fi ṣe palliative. Nàìjíríà á lè gbọ́, torí táwa àti àwọn kan bá gbọ́, irú àwọn bàbá Jàgàbà àti bàbá Rẹ̀mí tí wọ́n pè yí lazy youth, wọn ò ní rí nǹkan jẹ wọ́n. So ẹ lè gbọ́. Can you imagine? See life o. See wetin Lady K dey see for this life. Mi ò fẹ́ kí program yìí kó gùn. Ẹ bá mi share, ẹ bá mi sọ fún màmá dáadáa, màmá àwọn lazy youth, first lady lazy youth, lazy first lady, yèyé first lady, yèyé first lady, lazy youth, lazy lady, lazy lady, first lady lazy, bí bá ṣe pé ṣàmà jẹ́ bẹ́ẹ̀.
Mo fẹ́ fún wọn lọ́nà tó ṣe kíni, tó gbá kíni, tó mú yes. Òun ni mo fẹ́ fún wọn. Mo fẹ́ fún wọn lọ́nà tó dáa. Lazy, lazy, lazy. Ẹ bá mi sọ fún wọn wípé mo ní next time kọ́ máa pè wá ní lazy youth mọ́. This is getting too much. Baba, you can do more than your husband. Yes, you have the capacity. Ẹ rule senator seat for good 60 years. Do you know how much you collect? Do you know how much you generate in this country? You generate owó tí jẹ́ pé when you put it to calculator, tẹ lọ ra scientific calculator tuntun, máa laná ní gbàù. Tẹ bá gbé sí bóyá calculate ẹ̀, ó máa laná ní straight. Ẹ kàn pé fóònù yẹn bẹ̀rẹ̀ sí ní rú èéfín ẹ, calculator yẹn ó kàn máa bẹ̀rẹ̀ sí ní ṣe èéfín ní firifirifiri. Ó wọ kọ́mà nìyẹn, ó bàjẹ́ nìyẹn lórí owó tẹ ti gbà Nàìjíríà. Kò wá mú àwọn owó nǹkan bí nǹkan bí nǹkan bí nǹkan bí. Ẹ wá bọ́ta, ẹ ní lazy youth Lagos State, ọmọ wá sílé yín wá tọrọ owó, ibi tẹ bá yé wọn jẹ́ dèrè. So ẹ gbà bẹ́ẹ̀ kẹ́ fomi lò. Ẹ̀yin yẹ́n bàbá Lady K tún lè fẹ́ Olúwa ṣe o. Ẹ ọmọ ọmọ bàbá Olúrẹ̀mí Tinubu, ẹ lazy Lady K, tí màmá mi Olúrẹ̀mí Tinubu náà wá jẹ́ lazy first lady. Lazy bí Lizzy dání, bí Lizard ní, bí Lizzy ní, anyone you call it, ẹ pronounce ẹ fún ara yín. Lazy first lady Olúrẹ̀mí Tinubu, kọ́ lọ jẹ́ àrí yín pẹ́, kíkú má pa yín, kó má pa àwọn ọmọ yín lọ́wọ́. Ẹ Lady K ló tún ṣe léyìí. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń ta. Mi ò bẹ́ẹ̀ bú o, màmí, ẹ má bínú, ó lè dùn yín o. Bí mo ṣe máa ń ṣẹ̀fẹ̀ nìyẹn. Ẹ bí eré bí eré bí eré lòtítọ́ ọ̀rọ̀ ti máa jáde. So eré ni mo máa ń ṣe tí mo máa fi ju òtítọ́ ti tèmi sílẹ̀. Like play, like play, like play, màá dẹ̀ enter yín pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀. So bó ṣe jẹ́ nìyẹn, màmá, ẹ lọ ṣàtúnṣe. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kò dáa. It's an insult. Àwọn tó tọrọ owó lọ́wọ́ yín, ó wù àwọn náà kọ́ máa lo Range Rover, ó wù wọ́n kí wọ́n máa gbẹnu mansion, ó wù wọ́n kí wọ́n máa fúnyàn. Condition Nàìjíríà tẹ́yìn sọ wípé fẹ́ tún ṣe, òun ló sọ wọ́n dàbẹ̀. So dìbò tẹ̀dẹ̀ tí promise wá pé máa tún Nàìjíríà ṣe, ẹ wá kówó Nàìjíríà jẹ̀yà tọkọ yín, ó di dandan kẹ́ tún ayé àwọn tó bá ń tọrọ owó lọ́wọ́ yín, kẹ́ tún ayé wọn náà ṣe. Ló bá tán. Ó di dandan kẹ́ tún ayé títí wọn náà ṣe. So kò jù bẹ́ẹ̀ lọ. Five and six ní two ti gé four. It is well with us, amen. Ẹ táyé gbogbo àwọn lazy youth yẹn ṣe, kẹ́ tún Nàìjíríà ṣe. Ẹ tilẹ̀ wá kówó jẹ kó wá bá wa tún ṣe ni. Ẹ ṣe ẹ̀yin èèyàn, Yorùbá Nation ló lè ṣe o. Ẹ má fetí sí gbogbo eléyìí o. Wọn ò ní kankan tó lè fi ṣe fún Nàìjíríà. Nàìjíríà ò lè better mọ́ o. Yorùbá Nation ni. Ṣe ti gbọ́? Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product iléeṣẹ́ tí Health Natural Herbal oh, ẹ̀yin tí ẹ bá fẹ́ lo àgbo àti àgúnmu amárúgbó ta kébékébé, aṣọ arúgbó di omidán, atún ẹ̀jẹ̀ ṣe, atún ẹwà ṣe, ẹ pè Lady K fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn eléyìí ṣe àgúnmu tẹ́ lè lò fún diabetes. Wọ́n ṣe àgbo tí àgbo àti àgúnmu tẹ́ lè lò fún jẹ̀díjẹ̀dí. Wọ́n ṣe àgúnmu àti àgbo tí ẹ lè lò fún high blood pressure. Ó dẹ́ confirm. Ẹ má jẹ́ kó deceive yín mọ́. Wọ́n ní téèyàn bá ti ní BP, kò lè lọ́mọ́ ju kókò máa lo medication ẹ lọ. Ẹ jẹ́ kẹ́mi Lady K sọ fún yín pé tí ẹ bá lo àgúnmu egbòogi owúre, nǹkan tí mo lò ní ọjọ́ náà rẹ̀ bí àná tí BP wọ 270. Eléyìí ò ṣe wọ́n ní àwọn DSS gan test ẹ̀ báyìí, wọ́n pariwo ní pé kí ló dé. Ohun tí mo padà jẹ́ rèé o tí BP fi gbádùn. Mo ti lò ó, BP ti wà ókè sí, mo ti àbádọ́rẹ̀ sílé, mo kàn dẹ̀ fi polówó ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yà arúgbó tí ẹ ní high blood pressure, àbí wọ́n bá kékeré tó ní high blood pressure, pè mí lórí WhatsApp number mi kí n fún ẹ phone number iléeṣẹ́ tí Natural Herbal. WhatsApp number mi lẹ́wọ̀ lójú screen. Kí ló ń jẹ́ pé kò ní lọ́wọ́ máa ń lọ́ gbọ́dọ̀ ká? Ẹ̀yin tẹ́ ní diabetes tó ti pẹ́ sí yín ní body, àbúṣẹ̀ṣẹ̀ dé, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal. Ó máa disappear. Gbogbo ẹ̀yin daddy tẹ́lẹ̀ pakurumọ kẹ́dọ́gbọ̀ dáadáa, kára yín kó dọ̀, kẹ́ ṣe exercise, kí gbogbo egungun yín kó jí pépépépé, kẹ́ wọlé wẹ̀, kẹwẹ̀ báyìí, kẹ́ bọ́ta, kẹ́ sọ̀rọ̀ àlàáfíà, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal. Wọ́n á ta máa power tó mú yes fún yín. Ẹ nídàá tí lọ máa drug ara yín kó tó di wípé ẹ dóbò. Ẹ nídàá tí lọ máa ṣe kíni, ẹ nídàá tí lọ máa inject ara yín kó tó lè di pé ẹ dóbò. Ẹ lo àgúnmu. Àgúnmu ni ẹ kàn máa bù ní half spoon ní ìyẹn tí máa power yẹn, very powerful gan. Kó má di pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní na awọ àwọ̀, ẹ máa náwọ́ àwọ̀ ànàdẹ̀, ẹ má lọ lo awọ ànàdẹ̀. Half spoon ni ẹ ra fomi gbé sí body. Omi ní, kì í ṣe dandan kẹ́ lu ọtí. Ẹ máa wo títí yín, ẹ rí bá láyé ṣe máa dìde tán. Ọ̀pá àmọ́sè Ó máa dìde tán ni ó máa wọ Jerusalem tí ó ní sí àní-àní. Tí wọ́n bá yètè sílẹ̀kùn Jerusalem gan, ẹ̀yà já wọlé, ẹ̀yà dàlú pì, ẹ̀yà wọlé ní títí yín. Ó ṣú ọ, ó confirm dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Tí ẹ bá ti ra irọ́ lórí àwọn platform àwọn kan, èmi Lady K Ìfẹ́ Olúwaṣòwò sọ fún yín wípé òtítọ́ ni gbogbo wa, òtítọ́ ni mo gbé dání, òun náà dẹ̀ ni màá máa gbé dání. Product tí ó bá confirm, mi ò ní ṣe kí ni, mi ò ní gbé wá sórí platform mi, because ó take me a lot of time kí n tó build orúkọ mi, ìdẹ́ni jẹ́ kó orúkọ yẹn bàjẹ́. So ẹ̀yin tẹ́ bá wá dìde àgbo jẹ̀díjẹ̀dí náà, tí jẹ̀díjẹ̀dí bá disturb yín, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ tí ọ̀dà ṣọ́ra haba. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé egungun máa ń kan yín, ibà máa ń ṣe yín all the time, ara ríro ò jẹ́ kẹ́ gbádùn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó jẹ́ wípé fat ló kún gbogbo body yín, bí wọ́n ṣe wà, èèyàn sísanra ni mí o, tí mo sanra gan, so all the time máa wash weight mi, mo máa ń wash ẹ torí mi like kéèyàn tóbi jù, kí tóbi kí má lè gbé body, àbí kí wá fẹ́ má rìn sí èmi tí mò ń wọ́kọ, kí wá àjàrẹ́ ẹni tó wù mí sí, kó máa sọ fún mi pé abébì ó ti sanra jù, mí nílé gbé ẹ, kó wá lọ sọ mí nìyá pàtì sílé, kò jọ́. So gbogbo ẹni tí bá fẹ́ wash weight, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Wọ́n ní àwọn product yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ pè wọ́n, ẹ order, ẹ fọkànbalẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, owó yóò ní sọnù. Òun ni mo ṣe ń fi phone number mi sílẹ̀ in case ẹ̀yin tẹ́ bá wò mí for the first time. Lady K Ìfẹ́ Olúwa ṣòní mi, ajìjàgbara fún ògo adúláwọ̀, ọmọ bíbí ilẹ̀ Yorùbá tí mo dẹ̀ ń pè fún orílẹ̀-èdè mi, tí mo dẹ̀ nígbàgbọ́ wípé mo máa make sure wípé a gba orílẹ̀-èdè Yorùbá nation, tí Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe, tí ìran Yorùbá máa kúrò lóko ẹrú, kúrò nílùú Nàìjíríà. Èmi ni mò ń sọ̀rọ̀ yìí, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí. So ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lo product, ẹ̀yin náà wọ́n mọ̀nà ta ló sọ pé kò pọ̀ pọ̀ pọ̀, opp ó pọ̀ pa ẹ́ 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 ẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ tún skin yìí ṣe, àṣírí ẹwà lélẹ̀, iléeṣẹ́ Danari Skin Care ní ọdún kẹta ní tí a ti advert iléeṣẹ́ yìí, tí ó sì sí àní-àní, kò sí lọ kábọ̀ níbẹ̀. Gbogbo product tá ẹ wò lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ni mo ti lò tí mo fi confirm wọ́n pé ṣé lóòótọ́ ni àbí irọ́ ló bá dé, tó dẹ̀ jẹ́ pé yes, yes, yes ló mú. Ọṣẹ tẹ́lẹ̀ máa fi wẹ̀ láì lo body cream, ó wà lọ́dọ̀ Danari Skin Care. Ọṣẹ ẹ máa fi wẹ̀ ní láì lo cream. Bákan náà dẹ̀ tún wà ní ọṣẹ àti cream tí ẹ bá fẹ́ lò, ẹ máa lọ wẹ́nu machine, ẹ má jẹ́ kó po kẹ́míkà pọ̀ kó fi bá yín bó skin yín. Ṣẹ́ni tó bá po kẹ́míkà pọ̀ tó fi bá yín bó skin yín, skin yín ẹ máa máa fẹ́ lẹ́ni. Ọlọ́mọdé ayé kò ṣe déédéé, ìkọ́ kò gbọ́dọ̀ ṣe skin yẹn tí yín ti ṣe kí ni, ó ti da nìyẹn, kí n má sọ nǹkan mi. But product Oyindamola kò kí ń jẹ skin because kì í ṣe chemical lọ́pọ̀pọ̀. Àwọn nǹkan tí àwọn bàbá wa fi ń ṣoge láyé àtijọ́ ṣe ti ẹ̀rí èlé tó wà lọ́wọ́ mi. Tí ẹ bá wo ọṣẹ yìí, kò sẹ́ni tó bá ra ọṣẹ tí ẹ̀ ní bá egbòogi tí àwọn ìyá àtàwọn bàbá wa tó fi ń ṣoge láyé àtijọ́, tí kò sí kẹ́míkà, tí wọ́n dẹ̀ máa máa pupa, tó máa máa fine, tí skin wọn máa máa dán gbùlúgbùlù. Àwọn ìyá tó ń ṣiṣẹ́ oko láyé àtijọ́, ẹ̀rí wọn bó ṣe máa tutù láwọ̀. Kí làṣírí ẹwà wọn? Àwọn nǹkan ìgbàlódé wa ni òun lọ́pọ̀ pọ̀ sínú ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ìmọ̀ bóyá máa rí sàlẹ̀ wò dáadáa báyìí. Ṣé ti rí? Ẹ ti rí? Ẹ ti rí báyìí? Àwọn nǹkan tó pò pọ̀ sínú ẹ̀ nìyẹn. Confirm lélẹ̀. Eléyìí ò ṣe kẹ́míkà, kì í ṣe kẹ́míkà. Bákan náà ni body cream tẹ̀ wò lọ́wọ́ mi yìí. Ó ní kinní kan tó yẹ pé mo tiẹ̀ mọ kinní yẹn dáadáa. A máa rà, a máa lò ó. Bóyá àwọn tára ẹ bá rí bálabàla, wọ́n máa pè ní ibi ọjọ́. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, má jẹ́ kí n fún yín láṣìírí yẹn tán lọ́ fi ṣe àwọn product yìí. Ibi ọjọ́ gidi, tí ẹ bá lọ sọ́jà, tí ẹ bá rà, ẹ má jẹ́ kí n fún yín iṣẹ́ yẹn. Ẹ lọ ra product lọ́dọ̀ Oyindamola. But ẹ̀yin tẹ́ bá ní baby, ẹ jẹ́ kí n fún ẹ̀yin bí tẹ́ bá ní baby ní iṣẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá ní baby tí kúrukùru bá bo gbogbo ara ọmọ yẹn, ẹ ra ibi ọjọ́. Ibi ọjọ́ ló original, ó ní fake. Ẹ ra original, ẹ pò mọ́ òrì, ẹ máa fi pọ́ ọmọ yẹn lára. Ọmọ yẹn máa dán ni, gbogbo kúrukùru ara yẹn máa disappear ni. Gbogbo èmi làlẹ́ fọ́ èèlà kíní kan lára ọmọ yẹn. Ọmọ kékeré ni o, àṣírí tọmọ kékeré nìyẹn. Ẹ ṣì ẹ lò fún skin ọmọ yẹn máa padà bọ̀ sípò. Kò sí kúrukùru tó lè mọ ọmọ yẹn lára. Gbogbo ẹ máa ṣe kíni, ó máa disappear, ó máa disappear, ó máa di bye bye, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ kí body yín kó wà bí ti tèmi báyìí, tẹ́ fẹ́ look sexy, tẹ́ fẹ́ kí skin yín kó mú yes yes skin, I'm talking about original skin Tí kìí ṣe fake, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care. Ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care, kẹ́ tún skin yín ṣe. Ṣé wá rí ẹ̀yin tẹ́ bá ti ra àwọn ọṣẹ, ẹ jẹ́ fún yín láṣìírí ẹ̀. Tẹ́ bá ti jí láàárọ̀, ẹ bu díẹ̀, ẹ bu sọ́wọ́, ẹ fi pa gbogbo body yín, gbogbo ara yín, gbígbà pé ẹ scrub ara yín, ẹ fi sílẹ̀, ẹ wọṣọ yín padà. Ìwọ tó bá dẹ̀ fẹ́ wọṣọ, bó jẹ́ singlet, put it on. Ẹ máa ṣiṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe. Tẹ́ bá ti parí iṣẹ́ yẹn, lọ wẹ̀ dànù. Ẹ ṣe bẹ́ẹ̀ fún one week. Anyone, ìbàjẹ́ téèyàn tó fẹ́ pupa gan, ìbàjẹ́ téèyàn tó kàn fẹ́ maintain pupa ẹ̀, bóyá rí bí mo ṣe rí, ẹ wá fẹ́ máa maintain ẹ̀, ẹ fẹ́ kí pupa yẹn kó ṣá, ẹ kàn fẹ́ kó máa glow. Ìbàjẹ́ jẹ́ pé ẹ pupa tó mi, ẹ dẹ̀ fẹ́ máa maintain yẹn náà, àbẹ fẹ́ pupa tó mi, anyone tẹ́ bá ti pe Danari Skin Care, ó máa sọ ìtẹ́ máa lò fún yín. Yìí kí ìtẹ́ bá ti wá rà bẹ́ẹ̀, ẹ lò bí mo ṣe sọ yìí. Láàrin one week, ẹ pè mí, ẹ sọ bó bá ṣe rí fún mi. Láàrin one week, tẹ́ bá ti jí láràárọ̀ everyday, ẹ máa bù sọ́wọ́, ẹ fi pa gbogbo body yìí for little time, kẹ́ wá lọ wẹ̀. Irú èpè, irú àdúrà, ẹ máa fi kọ́ ránṣẹ́ síbi ó ṣùọ́. Kò sí bí skin yín ṣe lè strong tó. Tí skin yín bá strong gan gidi, ẹ máa bẹ̀rẹ̀ sí rí changes yẹn pé ó ti yàtọ̀ díẹ̀díẹ̀. So kẹ́ tún wá lu ọṣẹ kíkan tó almost tó yàtọ̀, ẹ follow instruction. Tí skin yóò bá wá strong, tí ẹ bá máa fi lò bẹ́ẹ̀ one week, ah, ẹ mọ̀ pé yes, rere ní Olúwa, ó confirm. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ jẹ́ bá mi pín ètò mi, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ thumb up, ẹ bá mi share sínú group, gbogbo àwọn WhatsApp contact yín, ẹ bá mi share, ẹ bá mi create awareness. Yorùbá Nation òun ló lè ṣe. Yorùbá Nation òun lọ̀rọ̀ àbáyọ. No retreat, no surrender. Ẹ jẹ́ ká jọ dìde, ká jọ jà fún ìran wa, ká jọ gba ìran wa kúrò lóko ẹrú. Ọlọ́run á fún wa ṣe o, a ní ṣe lásán o. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú àti àlàáfíà, á tún máa fi pàdé láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, mo dúpẹ́. Ire o,